Ẹ̀yin tèmi, ẹ kú ìtọ́jú mi o, ẹ kú ànáwọ́ sí. Àlàáfíà ò ní jìnnà sí yín o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ kú àgbálẹ̀ mi o. Ẹ kú àgbálẹ̀ mi, ẹ ṣé. Báwo ni bá ṣe sọ pé òun tó, mi ò tiẹ̀ mọ̀. Ṣùgbọ́n mò ń rí àlàáfíà lára mi. Gẹ́gẹ́ mo ṣe ń bá a lọ lẹ́ẹ̀kan, mo ní yàtọ̀ fún ẹsẹ̀, egbò mi tún jẹyọ gan níbi ẹ̀yìn ìdí mi. Tó jẹ́ pé ọ̀tọ̀ ni a tún bẹ̀rẹ̀ sí náwó lórí yẹn. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ti ń gbàkóso.
Olúwa ṣe.
Ọlọ́run ti ń gbàkóso. Ní báyìí, owó.
Mò ń bọ̀ bá àti dúpẹ́ tán.
Yes, sir.
Lovers all over the world, bàbá wà ń bí. Bàbá ni ẹ bá ń gbé dáadáa. Bàbá ni ẹ bá ń gbé káwọn èèyàn rí wọn.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́. Àánú Ọlọ́run ò ní jìnnà sí yín o.
Àmín.
Àánú Ọlọ́run ò ní jìnnà sí yín.
Àmín.
Ẹ̀yin náà ò ní firú ẹ̀ gbà o. Ẹ̀ ní firú ẹ̀ gbà.
Àmín. Ẹgbẹ́ ìdí débi aṣọ yìí pọ̀.
Ọmọ yín ò ní firú ẹ̀ gbà. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Kẹ́ ẹ fẹ́ ná 10 trillion, Ọlọ́run á gbé o.
Àmín Jésù.
Ọlọ́run á wọ láàánú tẹ̀ ń ṣe.
Bàbá ń ṣàdúrà fún wa, wọ́n dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣe léyìí fún wọn.
Mo dúpẹ́ o.
Ẹnìkan ní ta leléyìí sówádà àbàṣọ èbèbè mọ́ ni.
Ah, èmi náà ni.
Inú ilé wọn làwà yìí.
Àbí torí aṣọ tí mo wọ̀, èmi ni.
Àwa kí bàbá, bàbá Súlè.
Suebebe.
Suebebe, bàbá wà ń bí.
Èmi ni.
Àlàáfíà náà wà.
Bẹ́ẹ̀ ni, lágbára.
Ohun kan àwa kí wọn, mi jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé à ń bọ̀ wá kí wọn, but bá a ṣe yọ sí wọn iná ló dáa. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò ó, á jọ ní ọjọ́ ayọ̀ láyé lórúkọ Jésù. Inú wa dùn pé bàbá wà ní àlàáfíà ara, ojú wọn gangan ni bá ń gbé dáadáa.
Adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run.
Bàbá ní àwa kí.
Ah, Jésù, mo dúpẹ́ o. Ara mi yá ju tàná lọ, Jésù, mo dúpẹ́.
Ẹ́
Bẹ́ẹ̀ ni sà. Mo dúpẹ́.
Ara yín yá ju tàná lọ.
Bẹ́ẹ̀ ni, Jésù.
Inú mi dùn, àwọn èèyàn tẹ̀ ṣùgbọ́n ayé wọn ń wò yín.
Ah, mo dúpẹ́.
Èrò ti pọ̀, èèyàn 2,000 plus ti wà ń bẹ̀.
Ojú òní ti bẹ́ẹ̀ ṣe dúró tì mí yẹn, bẹ́ẹ̀ lọ́lọ́run á dúró tì yín.
Àmín.
Ojú òní tì yín.
Àmín.
Ọlọ́run á dúró tì ìdílé yín.
Àmín.
Gbogbo ọ̀nà ibi iṣẹ́ yín ni o. Bí ẹ ti rí tọ́rọ́kọ́bọ̀ jẹ, àkọ́rọ̀ àdábà ò ní ṣá yín lẹ́sẹ̀.
Àmín Jésù.
Lágbára Ọlọ́run.
Ìgbà tí a wá last, bàbá ṣe jí ni o, bàbá ṣe jí àbí?
Bẹ́ẹ̀ sà.
Bàbá rẹ̀ sì tẹ́lẹ̀, wọ́n ṣe jí ni. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, àwọn méjì wà níbi tó ń tọ́jú bàbá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ń tọ́jú bàbá.
Wọ́n dẹ̀ ń gbìyànjú.
Wọ́n dẹ̀ ń gbé ẹ́.
Wọ́n ń gbìyànjú gan-an.
Wọ́n gbìyànjú gan-an.
Ah, bẹ́ẹ̀ ni sà.
Wọ́n try fún yín gan.
Irọ́ ò dáa.
Jíjẹ mímu, ríránṣẹ́, omi, gbogbo ẹ̀.
Kò sí ní tí mo fẹ́ tí wọ́n ṣe fún Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n ń ṣe fún yín nírọ̀rùn. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Àwọn náà, ilé àtọ̀nà tán filẹ̀, Ọlọ́run á ṣeré nírọ̀rùn fún wọn o.
Àmín.
Wọn ní fìrú ẹ̀.
Wọn lọ lé rárá. Ẹ má sunkún bàbá, ẹ má sunkún, ẹ má sunkún.
Wọ́n gbìyànjú.
Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún.
Pásítọ̀, wọ́n ń sọmọ ìyá mi. Wọ́n dẹ̀ ń sọmọ bàbá mi. Ṣùgbọ́n wọ́n ṣe ń ṣe ojú ìyàwó ojú ọmọ ìyá lọ. Gbogbo yín lè máa kéré oko délé o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, ẹ má sunkún. Àròkàn máa ń fa ẹkún àsundà.
Bẹ́ẹ̀ ni sà.
Ohun tí bàbá ń sọ ó yé wọn, torí bàbá ò rẹ́ nìkankan.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀
Bàbá ò rí ẹnìkankan o.
Bẹ́ẹ̀ Wọ́n nígbà kanjú là ń mọ̀ rẹ.
Wọn rẹ́ nìkankan o. Ẹ́.
Wọ́n nígbà kanjú là ń mọ̀ rẹ. Ah, mo àsìkò yìí ni mo mọ̀ pé yes, ènìyàn láṣọ mi. Mi ò rẹ́ nìkan kan láti ìdílé mi. Owó mọ́tò wọn àbáwá kí yín, owó mọ́tò wọn àbáwá kí yín, owó mọ́tò wọn àbáwá kí yín lóníkálukú ń sọ. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú Pásítọ̀ Adémọ́lá Gabriel ọmọ Amúsàn, Ọlọ́run ò fìgbà kan fi mí sílẹ̀. Ojú òde tì mí. Ojú òde ní tì ẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ojú òní tì ẹ́ o.
Àmín.
Gbogbo bí tó bá ń nawọ́ sí báyìí, ọ̀fẹ́ ọ̀fẹ́ ni. Mo fẹ́ kọ́ máa wò ó lókè rere bí aṣọ ọmọ yìí náà.
Amen.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Amen.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Àròkàn ń mú ní sunkún, wọn máa mú kó mi jábọ́ lójú ẹni. Ṣe mọ̀ bàbá rò pé ẹ dúró o, tí ìbá wá ṣe àwọn èèyàn tán ṣùgbọ́n mi, bó ni ò bá ti wá jẹ́ lónìí?
Àbí ẹ wọ́n máa ń ní àjùmọ̀bí òkan tànú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o.
Ó yẹ kí àwa tá a tiẹ̀ súnmọ́ bàbá, ó yẹ ká súnmọ́ wọn báyìí. Ẹ́ ààrẹ ní béèrè wọn. Ẹ́ wẹ́, ògo ni fọ́lọ́run.
Hallelujah.
Ọlọ́run tí kì í fi nílẹ̀, Ọlọ́run tí kì í kọ̀ nílẹ̀. Bíbélì pé ńgbà tí bàbá àti ìyá bá kọ̀ mí, ó ní Olúwa yóò tẹ́wọ́ gbà mí.
Oh yes.
Agbọ́lọ́ǹgá pé Ọlọ́run fúnra rẹ̀ ó tẹ́wọ́ gba bàbá, ó tẹ́wọ́ gbà wọ́n, ó dẹ̀ ń dúró tì wọ́n, ó ń bá wọn ṣe é, ó ń bá wọn ṣe é.
Ògo ni Olúwa. Ògo ni Àdúpẹ́. Ṣé bàbá, ẹ ṣé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣé bàbá.
Now, a máa rí àánú gbà.
Àmín.
Wọ́n wá ń tọ́jú bàbá, àwọn méjì tó ń tọ́jú bàbá, salary wọn lóṣù is 30,000 naira, 30,000. Ẹ̀yin tẹ́ lẹ́fẹ́ máa fún wọn ní oṣooṣù, à ń retí ọwọ́ yín. Àti santi months tó lọ ìtòṣù ilá wa yìí, à ń wá wọn méjì kan tán lè gbé 30,000 méjì. Kí n tó sọ̀rọ̀ tán sìn, ẹnìkan ó fi 30,000 lẹ̀, ẹnìkan náà ó fi 30,000 lẹ̀, ká lè rówó wọn san ní oṣù yìí.
Ẹ ṣàánú mi.
Àwọn náà ń tọ́jú bàbá. N tí bàbá fi wà báyìí, tán fi jókòó báyìí, àwọn tó ń tọ́jú wọn kò sún wọn ní o, kò rẹ̀ wọ́n ní o.
Torútorú ní.
Àwa náà àárẹ̀ ni tọ́jú wa.
Àmín Jésù.
Bàbá ti dúpẹ́ lọ́pọ̀lọpọ̀, á dẹ̀ rí àánú gbà.
Àmín. Àmín Jésù.
Ẹlẹ́ẹ̀kejì ni pé a gba ẹnìkan láti wá tọ́jú bàbá nípa àwọn egbò igi, àwọn nǹkan tó fi máa ń tọ́jú irú ẹni tó bá ní irú ìpèníjà báyìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni yẹn dẹ̀ ń wá, ẹni yẹn dẹ̀ ń wá. Owó tẹ́ni yẹn lóun kan máa gbà is ₦250,000. Tó ní kò máa gbogbo wa. Owó tá bá bá kúrí lọ́jọ́ yẹn ṣe mọ̀, wọ́n ra chair àràgbá dẹ̀, wọ́n ra nǹkan sílé, pot, wọ́n ra oúnjẹ sílé, òun lẹ fi ń rójú bàbá náà báyìí. Ọlọ́run dẹ̀ ṣeun, àwọ̀ ìyà òjò lára wọn.
Àdúpẹ́ fọ́lọ́run.
Bàbá ń jẹun, ògo ní fọ́lọ́run.
Àdúpẹ́.
So ẹni yẹn ó ti wá, ó ti wá, wọ́n làwọn máa gba 250,000. Ó dẹ̀ wọ́n ní ẹ̀mẹ́ta àbí ẹ̀mẹ́ta náà máa gbowó yẹn náà.
Ẹ wọ́n ní gradually bí ara mi bá ṣe ń yá.
Bára yín bá ṣe ń yá.
Pé monthly.
Monthly.
Lówó yẹn pé.
Lágbára Ọlọ́run, àti à ń wòye pé bí ẹ̀mẹ́ta náà, à ń wòye pé bí ẹ̀mẹ́ta tó ń bá san bí ẹ̀mẹ́ta àbá bet nígbà tẹ́ni ẹ ti ń wá láì tiẹ̀ tí gbowó, ẹni ò tiẹ̀ tí gbowó nígbà tó ti ń wá bàbá, kí lọ́wọ́ ìyípadà tẹ́ ẹ rí?
Ó yẹ kára Ẹ torí pé ibi egbò tó tí a kọ́kọ́ suspect yẹn, ó kọ́kọ́ ṣiṣẹ́ ń bẹ̀rẹ̀ pẹ̀tẹ́.
Wọ́n suspect egbò níbo bàbá yìí sọ dáadáa?
Níbi ẹ̀yìn mi, níbi ìbàdí, wọ́n ń pè ní bed sore.
Bed sore.
Bed sore. Èmi ò wá mọ̀ pé ó ti deep sínú tó yẹn. Tó àwọn náà wá wá tán, wọ́n làwọn ṣe surgical doctor pé bet báwọn ṣe ń wò mí pé gbogbo agbára wọn làwọn máa sà. Wọ́n dẹ̀ make sure pé gbogbo ọyún tó wà ní gbogbo ojú ibẹ̀ yẹn pátápátá, wọ́n flush ẹ̀ jáde. Ìgbà tán flush ẹ̀ jáde tán, náà ṣe wá invite nọ́ọ̀sì wọlé pé ó pa máa bá mi wẹ egbò yẹn.
Nọ́ọ̀sì ló wá ń wẹ egbò yẹn báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Nọ́ọ̀sì ló ń wẹ egbò yẹn báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ó yá, ní tí bàbá nílò báyìí kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín Jésù.
Maintaining of his health kì í tún ṣe ìrànlọ́wọ́ mọ́. Ọlọ́run ti ṣàánú bàbá, bàbá ń jí, wọ́n ń jẹun. The maintaining of his health.
Yes, sir.
Bàbá fúngbà tí mo gbọ́dọ̀ pé ẹlẹ́ṣẹ̀ 50 plus, is it 60 or 50?
60.
60. Bàbá yìí, mo lè sọ fún yín pé Ọlọ́run sì fún wọn ní ẹ̀mí tó gùn. Àlàáfíà ni wọ́n nílò. Ẹ wo, àlàáfíà wọ̀ ní di fíafíà.
Àmín o, àmín.
Ọlọ́run ní fi wálẹ̀, kò ní kọ̀ wálẹ̀.
Àmín Jésù.
Àwa tá a jọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ dópin.
Àmín Jésù.
Inú Ọlọ́run ń dùn pé àwa èèyàn tó ń dá, pé à ń dá síra wa. Ẹ wo, èrò pọ̀ ní chọ́ọ̀chì. Ẹ má bínú fún statement mo fẹ́ lò yìí pé a tún wo chọ́ọ̀chì bóyá jẹrin, a tún rí èrò, a tún ní láti lé àwọn kan pé ẹ máa lọ sílé, a lè kò possible pé téèyàn àwọn tó ń ṣe báyìí tán bá pọ̀, kíní yìí ò ní kò ní ṣòkì báyìí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹnìkan tún drive dé láàárọ̀ àná, àárọ̀ àná kọ́ ni lòun náà bá tún dé, kidney problem, wọ́n ní 9.8 million. Mo ní wo máa lọ, kì í tiẹ̀ sọwọ́ yìí má nǹkan náà wọ́n yọ̀ fún ẹ̀ jáde ìkíbolẹ̀ fún ló ti ń yàgbẹ́ máa yẹn náà wá. Ẹ wo oríṣiríṣiríṣi yẹn. Ọlọ́run jọ̀ọ́, jọ̀ọ́, gbà wá, gba àwọn èèyàn rẹ lọ́wọ́ àìsàn onírúurú.
Àmín. Àmín. Àmín.
So bàbá wà ń bí, kí wàá ní afẹ́ bàbá ṣe báyìí? Ẹni tó fẹ́ tọ́jú wọn yẹn, a fẹ́ sanwó fún 250,000. Bàbá náà wọ́n ń jẹ, àwọn tó ń tọ́jú wọn náà ń jẹun. Àwọn mẹ́ta ni bàbá àtẹ̀yìn méjì tó ń tọ́jú wọn.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ wò bá ṣe àwọn visit wọn lóòrèkóòrè ni. Inú mi dùn ní jẹrin alọ visit ìyá àbèjì ọmọ aráyé le, alọ kí wọn nílé. Àwọn ẹ̀dẹ́ ṣe wọ̀nba fún wọn. Mo mọ̀ pé àti dìde ìrànlọ́wọ́ fún bàbá bẹ́ẹ̀ irú ipò tí bàbá wà yìí, bàbá ò lè ṣiṣẹ́ kan báyìí. Ká ní wọ́n ti ṣiṣẹ́, wọ́n ń ṣọ̀lẹ.
Láyé.
Bàbá ò ń ṣọ̀lẹ. So ẹ ṣe fún gbogbo tí ẹ ti ṣe, ẹ ó rí àánú gbà. Ọ̀run àánú kò dẹ̀ ní tì mọ́ wa. A ó rí ìrànlọ́wọ́ Ọlọ́run.
Sílẹ̀kùn àánú.
Ẹ jọ̀ọ́, owó tẹ́ni ẹ fẹ́ gbà láti fi tọ́jú wọn,
Ẹ dákun dábọ̀.
owó tí ẹni ẹ fẹ́ gbà láti tọ́jú wọn, àwa tọ́lọ́ ń bá ràn lọ́wọ́ láti ṣe, ẹ jọ̀ọ́, fílẹ̀ fílẹ̀ máa rí fílẹ̀ fílẹ̀. Àwa tọ́lọ́ ń bá ràn lọ́wọ́ láti ṣe, 250 lẹ́ni ẹ fẹ́ gbà, á dẹ̀ fún bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta.
Yes, sir.
That is about 750,000.
Bẹ́ẹ̀ni sir.
Á fún bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta kó wá tọ́jú wọn agbó. Àwọn yẹn, ẹni ẹ gan iṣẹ́ ẹ̀ ni òun ló dictate egbò yẹn. Èmi ni pé ká pásítọ̀ ká ṣe ká gbàdúrà, àwọn nǹkan yẹn mi ò mọ̀. Ẹni yẹn dókítà ní, so ó dẹ̀ tún lọ nílànà àwọn nǹkan báyìí. Ìdùnnú wa ni pé ilé tí Ọlọ́run kọ́ fún bàbá yìí, kí bàbá ó rẹ́mi lò ó, bàbá ó sì rẹ́mi lò ó.
Àmín o.
Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ẹ máa pè wọlé. Ẹ jọ̀ọ́, ẹ máa pè wọlé.
Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi.
Ẹ máa
Ẹ̀yin náà ẹ rójú ṣayé yín o.
Àmín, àmín.
Ayé ò ní nà yín lẹ́gbàá o.
Àmín. Àmín.
Ayé ò ní nà yín lẹ́gbàá.
Àmín, àmín.
Torí ẹni tí ayé, ẹni ayé náà ó yà jẹ́ ẹni ayé pa o. Ayé ò ní pa wá, ká rójú ká rẹ́mi lògbà ara wa.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run, kòbókò ayé ò ní bá wa o.
Àmín.
Kòbókò ayé ò ní bá wa o.
Àmín.
Kò ní bá pásítọ̀ mi.
Àmín.
Kò ní bá ìdílé wọn.
Àmín.
Màmá àgbà tí wọ́n ṣe ọjọ́ ìbí lánàá, mo gbàdúrà wọ́n á ṣe 150 láyé.
Àmín.
Tí ò bá ti sú pásítọ̀, wọ́n á ṣe 150 láyé.
Àmín.
Ọlọ́run kó gbàdúrà wa.
Àmín.
Ẹ̀yin èèyàn, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ ni mo nídìí o. Mi ò lágbára kankan mi tí mo wà yìí. Mi tí lè lọ bí kankan, mi tí lè lọ bí iṣẹ́. Gbogbo wọn kàn send script, wọ́n send script, kò sí, mi ò rí kà. Mi ò tiẹ̀ wà ó débi pé mo kàn ń sọ pé à, tẹ́ bá mọ ibi tí mo wà, tẹ́ bá mọ ibi tí mo wà, ṣe mo ó ti mọ́ wọn lára. So ẹ jọ̀ọ́, ẹ dákun dábọ̀, ẹ ṣàánú fún mi. Ẹ ṣàánú mi o. Ọlọ́run á láàánú ẹ̀yin náà.
Àmín.
Ọlọ́run á láàánú ẹ̀yin náà o.
Àmín, àmín.
Gbogbo yín káàkiri lórí mẹ́rẹ̀ẹ̀rin àgbà ńlá ayé, ẹ̀ ní máa mú bọ́.
Àmín.
Ẹ̀ ní ṣàṣetì.
Àmín.
Òkè òkè báyìí lẹ mú ru sí, òkè òkè lọ́la yín á máa lọ.
Àmín.
Ìbàjẹ́ oyè ò ní kàn yín.
Àmín.
Ẹ̀ ní gbọ́mọ sí lójijì.
Àmín.
Ariwo téèyàn ń gbọ́, téèyàn ń palẹ̀ ilé mọ́ lójijì kò ní ṣẹlẹ̀ sí.
Àmín.
Ẹ̀ ní gbọ́rú ariwo bẹ́ẹ̀ o.
Àmín.
Lórí ẹbí, lórí ara, ẹ̀ ní gbọ́.
Àmín.
Lórí ọmọ, lórí aya, ẹ̀ ní gbọ́.
Àmín.
Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Àánú ni mo ní ìjọ. Ẹ ràn mí lọ́wọ́.
So lovers all over the world, bàbá wà ń bí báyìí. Kí ni wọ́n tún ń béèrè? Wọ́n ń béèrè fún ìrànlọ́wọ́ lórí àìlera wọn. Àwọn tí ń tọ́jú wọn, in fact ẹni ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ẹni ẹ, torí ẹni mímọ̀ ni àwọn ará àwọn followers wọn náà ni. Àwọn náà dẹ̀ wọ́n volunteer pé fine fún táwọn fẹ́ ṣe, àwọn ọmọ ìbáṣẹ́ lọ. Wọ́n dẹ̀ gbà wá gbọ́ pé á fáwọn lówó. So 250 ni wọ́n fẹ́ gbà. Àwọn tó fẹ́ pò wọlé máa pọ̀ lé 07054900751. À ń lo ìṣẹ́jú 10 péré. Ǹdẹ̀pọ̀ lọ́hùn ó ṣiṣẹ́ ìyanu ẹ̀. Wọ́n náà máa gbowó yẹn lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n á gbà nígbà mẹ́ta. Wọ́n á gbà sí 250 yẹn ẹ̀mẹ́ta, 250 kan, 250 kan, 250 kan, á di 750. So then ẹ bá gbá wọn kọ yẹn. Then àwọn tí wọ́n ń tọ́jú bàbá, àwọn náà ń gba salary.
Yes, sir.
Hello.
Hello, Pastor. Ẹ káàárọ̀ sá o.
Yes, ma. Yes ma. Sórí live àwọn sórí ìbílẹ̀ wa.
Bẹ́ẹ̀ni, first time caller.
Ẹ ṣé ma, God bless ma.
Yes, sir. Orúkọ mi ni Adéníkẹ́ Fádùnsìn láti New Jersey.
Yes ma. Yes ma.
Mo máa fi ₦50,000 ránṣẹ́ sìn.
God bless you ma. 50,000 naira.
Ẹ ṣé, mo dúpẹ́ o, Àṣírí yá máa bò, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ kàn máa dúpẹ́. Àmín.
Àǹtí mi, ẹ máa ní lọ síwájú.
All right.
Àmín.
Ẹ ní rógun àìsàn o.
Àmín.
Àìsàn ò ní dá yín jókòó.
Àmín Jésù.
Lọ kò ní dá ọmọ yín jókòó, kò ní dá ọkọ yín jókòó.
Àmín.
Àmín Jésù.
Ẹ ṣé, mo dúpẹ́, àǹtí mi. Ẹ ṣé o.
Àmín Jésù.
Ṣe ti gbọ́? Bàbá ti sọ yín dàǹtí àwọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa bá wa check bàbá yín làǹtí wọn o.
Mo like Baba gan. I love him so much.
Ìyá.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ ṣé.
Ọ, ẹ má sunkún o.
Amen.
Ẹ má sunkún, ẹ má sunkún.
All right, sir.
Ẹ má sunkún. Bàbá ń sunkún o.
Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún.
Ẹ má sunkún.
Ọ̀rọ̀ yín ti dayọ̀.
Àmín, àmín, àmín.
All right, sir.
Ẹ ṣé, ẹ ṣé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, ẹ ṣé o.
Ẹnìkan béèrè pé, "Is it going to work again?" Kí lọ́lọ́run lè ṣe? Kí lọ́lọ́run ò lè ṣe? Ọlọ́run lè mú kí wọ́n rìn padà. Ìtọ́jú ti bẹ̀rẹ̀, àwa gán dẹ̀ ti ń rọ́wọ́ tọ́jú ẹ̀, àti ń rí, àti ń rí. Bẹ́ẹ̀ni ẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, egbò ni wọ́n kọ́ detect níbi ìdí wọn. Wọ́n ní wọ́n ń pè ní bed sore. Nọ́ọ̀sì ṣe ẹ̀kú òbí ni. Ara omi tán hang fún wọn rèé, ara omi tán hang fún bàbá rèé.
Mo ṣe gbà á lánàá.
Bá ṣe gbà ní ara omi tán hang fún wọn rèé, bá ṣe hang fún wọn rèé. So bàbá, ọwọ́ yẹn gàdà, ẹ pẹ̀lẹ́. Ok, wọ́n ti yọ. Ok, ẹ wò, òun gan wọ́n ẹ̀ṣẹ̀ yọ yìí, òun gan wọ́n ẹ̀ṣẹ̀ yọ yìí, ẹ ti rí i, òun gan ni wọ́n ẹ̀ṣẹ̀ yọ yìí, òun gan ni wọ́n ẹ̀ṣẹ̀ yọ yìí. So ẹ̀yin tí ẹ fẹ́, 07054900751. Àwọn tó fẹ́ tọ́jú wọn, nọ́ọ̀sì náà ń gbowó. Ó ti ó kọ́kọ́ gba ẹ ló gba 10,000, bó dẹ̀ ṣe ń wá 3,300 bó ṣe ń wá.
Bẹ́ẹ̀ni, a máa gbowó.
Torí yóò dẹ̀ wà bóyá fún bí ọ̀sẹ̀ bíi 3 àbí?
Ẹ títí gbòyìn á fi pajú.
Títẹ́ gbóyún pàjùdé kó máa wá ní, ó gbọ́dọ̀ máa wá ní.
Every 3 days.
Ó gbọ́dọ̀ máa wá ní. Bàbá nǹkan ṣe wọ́n management health wọn ni. Ẹni tó fẹ́ tọ́jú wọn, ẹni yẹn for assurance pé nígbà tó wọn bá ìtọ́jú wọn lẹ́ẹ̀mẹ́ta, which is bóyá oṣù méjì méjì, oṣù kan 250, oṣù kan 250, oṣù kan 250. So intelligent look at is about ₦750,000. Ẹ̀yin tí Ọlọ́run bá fẹ́ lò fún bàbá. Hello.
Hello, hello, sir.
Yes, sir. Yes.
Ẹ kú iṣẹ́ Olúwa, sir.
Olúwa ṣe, sir.
Orúkọ tèmi ní Samuel láti Benin Republic, sir.
Yes, sir.
Ní àná ni mummy ń wo live yín.
Yes, sir.
So mo dẹ̀.
Ah, ẹ jẹ́ bá a sọ̀rọ̀ pàápàá, orí ètò láwà sir, orí ètò láwà.
Ah, alright, ṣe tó bá yá mo lè bá yín sọ̀rọ̀.
Yes, sir. Bóyá in the next one hour, sir. Yes, sir.
Alright.
Yes, sir.
Alright.
Yes, sir. God bless you. Ta ló tún fẹ́? Ẹ̀yin wọlé tó ń pè wọlé, 07054900751. Ẹ̀yin tí fẹ́ fi receipt ránṣẹ́, lè máa fi ránṣẹ́.
Ọpẹ́ olórí àdáyé
Kí wọ́n tiẹ̀ gbowó láti tọ́jú bàbá, ká sanwó fẹ́ nìyẹn. Ká sanwó fẹ́ nìyẹn. Àwọn tó ń gba salary náà tó ṣù yìí kàn gbà á, ní tó bá kù kàn fi ránjẹ lé, kí bàbá máa live okay. Á rí àánú gbà. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ràgàbò bàbá. Ẹ jọ̀ọ́, ẹnìkan ní ká má dárúkọ òun o. Wọ́n ní, "Please don't mention my name." Ó dẹ̀ kọ́ àwọn náà pè ń sìn ní òkè ṣàwọn. Ó ní, "Please don't mention my name, ₦50,000."
100,000.
Wàsó lẹ́ni efilẹ̀. Ó ní, "Please don't mention my name.
Ẹ ṣé o.
God bless."
Ẹni Ọlọ́run mọ̀, ẹ ṣé o. Ẹni Ọlọ́run mọ̀, ẹ ṣé o. Gbogbo bíkíbi tẹ́ tó wù kẹ́ wà, àánú Ọlọ́run á máa bá yín pàdé.
Àmín.
Ìrànlọ́wọ́ Ọlọ́run á máa bá yín pàdé.
Àmín.
Bẹ́ẹ̀ ni wọ́n ní oore tá a bá ṣe fọ́sùn ló sì ló wà. Ọlọ́run á máa bàṣírí yín.
Àmín.
Àṣírí yín ò ní tú.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé.
God bless you. Ó jẹ́ 100,000.
Yes, sir.
Ọ Ọlọ́run mọ̀ sí o.
A dúpẹ́ fọlọ́run.
Kó o payment kan tiẹ̀ lọ ká kọ́kọ́ fẹ́ ní ẹ náà.
Bẹ́ẹ̀ni.
Torí ẹni ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́, a dẹ̀ tí ì fún lówó.
Bẹ́ẹ̀ni sà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tọ́lọ́run ń lò, ẹ ṣé o.
A dúpẹ́ o.
Kò ní bàjẹ́ fún yín.
Ojú ò ní tì yín.
Ìṣẹ́jú díẹ̀ náà la ní sí i, ká má bàa fi àkókò yín, ká mọ́ dá yín lágara pẹ̀lú àkókò yín. Ó yá.
Mo dúpẹ́ o.
Ó yá, ẹ bá ń wo comment yẹn, ẹ wo comment yẹn, tí comment yẹn ṣó roll. Ẹ bá wa wò ó, ẹ bá wa wò ó, ẹ má bá wa wò ó, ẹ má bá wa wò ó. Ẹlòmíì máa comment ẹn tí ò ẹn ìwọ tó ní 50 náà, tó lọ 100 náà, 20 náà, ó ṣe ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Hello ma, ẹ̀yin lẹ́pẹ́ lẹ́ẹ̀kan ma.
Èmi ni mo pè lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni sà.
Tẹ̀lé fún 50,000.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ ti ṣe bá.
Bẹ́ẹ̀ni.
Ma.
Yeah, mo ti send owó yẹn, sir.
The Lord bless you, ma. Ẹni tó pè lẹ́ẹ̀kan.
Ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma.
Àti ẹ ṣé o.
Thank you, ma. Ẹ ṣé ma.
All right, sir.
Thank you, ma. Àǹtí mi, àǹtí mi. Ó yá, God bless you. Ó yá, Ẹ bá wa máa pè wọlé láti ṣe nǹkan fún bàbá.
Ẹ ṣé o.
Ẹ rí àánú gbà, ẹ rí pé ọ̀rọ̀ tòní ò pariwo, gbé sọ́dọ̀ bàbá.
Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Àánú, àánú ni mo rí gbà. Ẹ má jẹ́ káàánú yẹn, ẹ má yẹ kó dáwọ́ dúró látòkè òkun, láti ilẹ̀ Nàìjíríà, níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ má yẹ káàánú yẹn kó dáwọ́ dúró. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ₦2,000.
102,000, sir.
102,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Aláàánú ni wọ́n ní, ẹ jọ̀ọ́.
Àmín.
Ẹ jọ̀ọ́ bẹ́ẹ̀ tó bá yẹ pé mo rí family náà tí wọ́n rà dọ̀bò mi báyìí náà, àṣírí mi ò ní tó tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi.
Bàbá, ẹ má sunkún.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Ẹ má sunkún, ẹ má sunkún.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kójú ó tì mí. Ẹ jẹ́ kí n padà dìde rìn. Tí mo bá padà dìde rìn náà, ọlá ẹ̀yin ọmọ Nàìjíríà, ọmọ káàkiri àgbáyé láàyè ni. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, mo bẹ̀ yín ni. Ojú ò ní tì yín tọmọtọmọ o. Àgbéga ńlá ńlá máa dé bá yín.
Àmín. Ẹ má sunkún, ẹ má sunkún bàbá.
Ẹ ṣé o.
Ẹ má sunkún, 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 ẹ má sunkún bàbá. Ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi.
Ẹ má sunkún.
Àtijọ́ àti mo ní wọ́n yín, ẹ jọ̀ọ́.
Ẹ má sunkún bàbá.
Ẹ jọ̀ọ́. Àwọn tó ń ṣètọ́jú mi, kí n rówó san fún wọn. Àwọn tó wà pẹ̀lú mi, kí n rówó san fún wọn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ má jẹ́ kójú ó tì mí, ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi o. Ẹ dákun dábọ̀. Yeah.
Àwọn olótún pè wọlé 07054900751, 07054900751. Ọlọ́run aláàánú yóò dìde.
Àmín. Ẹ dákun dábọ̀. Ẹ dákun dábọ̀. Ẹ má fi mí sílẹ̀ ní àjọ. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi. Ẹ dúró tì mí ní gbogbo ọ̀nà.
Kò sí ní tọ́lọ́run ò lè ṣe láyé bàbá. Bàbá sì lè rìn nípa orí ọ̀fẹ́ Kristi.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Bàbá can still walk again.
Yes, oh yes.
Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́.
Èmi náà gbọ́ Ọlọ́run gbọ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o.
Ṣùgbọ́n tán bẹ̀rẹ̀ sí ní treat wọn, wọ́n tán kọ́ detect oní bed sore.
Yes.
Oní bed sore. Báwọn comment yẹn, báwọn comment yẹn. Ẹ̀hẹ́n. Ẹ bá mi wò ó. Àwọn ilé oní message. Ẹ bá wo comment yẹn, 07054900751. The Lord bless you. Ẹ ṣé o. Ẹ máa pè wọlé, ẹ máa send message yìí, 07054900751. Bàbá wọ́n ti bẹ̀rẹ̀ ìtọ́jú, 5,000, 5,000.
107,000, sir.
Ẹ́?
107,000.
Nígbà yẹn tí a dáwó fún wọn, àwa lápánú pọ̀ lórí afẹ́. Hello, hello. Nígbà tí a dáwó fún wọn lọ́lọ́hún, àwa lápánú pọ̀ pé ká bá bàbá kọ́lé, pé ó dáa kán nílé tiwọn pẹ̀lú owó tá a dá fún wọn. Bẹ́ẹ̀ bá ní a má kọ́ ńgbà yẹn, àníkọ́. Àwọn èèyàn tó dáwó náà ní ilé ní ká bá wọn fowó yẹn kọ́. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibẹ̀ náà la wà yìí. Ó ṣe é kọ́, Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Ẹlòmíì tí ń pè yín wọlé. Hello. Yes ma. Orí ètò Bàbá Suebebe lẹ wà.
Ẹ jọ̀ọ́ sà, mo máa ṣe 20,000 fún bàbá.
20,000.
Fún àwọn tó ń tọ́jú wọn yẹn. Màá ṣe é sìn, màá máa fún wọn ní, ẹ má dárúkọ mi o. Màá máa fún wọn ní 20,000 lóṣooṣù fáwọn tó ń tọ́jú wọn.
Àwọn méjèèjì, 20,000.
No, màá máa fún àwọn mi nínú àwọn méjèèjì sísìn yẹn, màá máa san 20,000.
Ẹ ṣé mà, God bless you ma. Ẹ rà àánú gbà.
Ẹ ṣé mà.
God bless you ma. Ẹ ṣé mà.
Ẹ ṣé mà.
Wọ́n láwọn tẹ̀ máa kọ́ fún ní 20,000 sí iná.
127,000.
127,000. Ẹ mú fún yín wá ká ṣe nọ́mbà ìkẹ́ wá sí ibẹ̀ sọ́dọ̀. Fóònù yín dà? Fóònù yín dà? Ká bá yín snap nọ́mbà yìí after program, kẹ́ ẹ chat yín. Ṣí, ṣí, ṣí.
Mi lọ́ọ̀kì ẹ̀.
Ṣí. Ó yá, down. 07054900751. Àwọn tí wọ́n ń tọ́jú wọn, Ẹ̀ n tí ó mú kan dúró déédéé náà ni pé wọ́n bá ń rí gbogbo ẹ̀ gbà ní ìparí oṣù, níparí oṣù eléyìí tó lọ yìí, a rí fún wọn, àdúgbò lọ́wọ́ Ọlọ́run. Tóṣù yìí náà kọ́lọ́hún ṣèyanu kan rí fún wọn. Wọ́n ń tọ́jú bàbá, wọ́n ń tọ́jú wọn.
Ẹ̀rí ṣe ni.
Receipt kan náà tuntun wọlé o. Ah, for Baba Suebebe caregivers for this month, ẹni ẹ send ₦61,644.
188,000, sir.
₦61,644. Ó wá jẹ́ lò ó.
1,884. 1,000.
Wá.
184,000.
Ṣé bọ̀bọ̀ yóò mọ tó ṣe mọ́ ni? Èló ló pé?
188,644.
188,000 644.
644.
Ẹni ọlọ́mọ, mo dúpẹ́ o.
188,644.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
₦188,644. God bless you.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ rí àánú gbà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ mọ̀ ṣe o.
Ẹ ṣé o.
Bàbá, lẹ́nu sí àwọn yẹn mọ̀ ti dìde sí yín.
Bẹ́ẹ̀ni, ẹni Ọlọ́run mọ̀, bí mi ò ṣe mọ̀ yín, Ọlọ́run mọ̀ yín. Àánú Ọlọ́run ní jìnnà sí yín. Ìgbéga Ọlọ́run ní jìnnà.
Àwọn náà ti máa ń pray fún wọn bí.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹni yẹn 250 ní olóhùn wà. Owó àwọn caregivers ti wà lọ́sẹ̀ yìí báyìí, lóṣù yìí báyìí járe. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So àwọn tí wọ́n fẹ́ tọ́jú wọn, ẹni yẹn mọṣẹ́ mọṣẹ́. Mo lè sọ fún yín pé ẹni yẹn náà ni ó da ọwọ́ ìtọ́jú pọ̀ fún Yàbèjì ọmọ aráyé le. Ẹni yẹn náà ni. So adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí n bá ti ráyè, màá jẹ́ kẹ́ rí ẹni yẹn online, màá jẹ́ ká rí ẹni yẹn online. Wọ́n ń gbìyànjú gbìyànjú, gbogbo àtàwọn wá mi tí ráyè rí wọn. So ká má parọ́, ń gbìyànjú, ń gbìyànjú, ń gbìyànjú. God bless you. Ẹ rí àánú gbà.
Àmín Jésù.
Ẹ máa pè wọlé 07054900751. Ẹ rí i pé láìpẹ́ ní ọwọ́ ẹ̀rọ ló bá dé. Kò gbá kólékóle. Àwa náà, gbogbo wàhálà àná, gbogbo bẹ́ẹ̀ dé ọjọ́ ìbí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Ọlọ́run tó jó ṣeé ṣe.
Ọlọ́run tó Hallelujah.
Kò ní fún Jésù. Lọ́ọ̀nláìn ẹ̀ rí ni ẹnìkan ló ń send 10,000, Olúrántí Ǹdẹ́yìn online. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ti ṣe 10,000.
198,644.
198,644. Bàbá wọn lára yín á lè.
Lágbára Ọlọ́run. Àmín o. Mo ṣàmì àdúrà, mo gbé tó àdúrà mi. Ara ti ń là ní. Ara ti ń là ní.
Ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ ń wọlé sí tó ṣe bàbá medical, kí náà ń pè é, medical continuation wọn, continue medical maintenance wọn ni. Receipt kan tó ti wọlé o. Ẹni I remain anonymous. Jẹ́ ń lọ wo ohun tí wọ́n jù, ẹja wo ohun tí wọ́n jù sí wa, káwo tán jù sí bàbá Suebebe. Ah, wọ́n ju 10,000. God bless you, ma.
Ah, ẹ ṣé, mo dúpẹ́ o.
208,644.
208,000.
644.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé.
Tá a bá tiẹ̀ rí 250 tó ṣù kan san fẹ́ni tó fẹ́ tọ́jú wọn. Ẹni ẹ kẹsẹ̀ pọ́ sọ pé dandan ọjọ́ ìgbà mẹ́ta o. Wọ́n ní báwọn bá ṣe ń ṣe é lọ pé tán bá ti ẹ mọ̀, ó ní medication tó wà fún 250,000 àkọ́kọ́. Tí yẹn bá ti fẹ́ tán sódà kò ní stop. Wọ́n ó tún lọ ọwọ́ kejì.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn ará 250. Tára bàbá bá ti ṣe kí tára bàbá ti ṣe kó tó di pé 250 àkọ́kọ́ jó tán, kò yé yín. Tára bàbá ti ṣe kó tó di pé 250 àkọ́kọ́ jó tán, á jẹ́ pé ẹ̀ẹ̀kan la náwó nìyẹn.
A jẹ́ pé ẹ̀ẹ̀kan la náwó nìyẹn. A jẹ́ pé ẹ̀ẹ̀kan la náwó nìyẹn. Gbọ́dọ̀ pé tí dí ìgbà kejì náà ni. Sọ ẹni tẹ́ni ẹ̀ ń fún aláṣọránsì ni pé at worst ẹ̀ẹ̀mẹ́ta, sí at worst ẹ̀ẹ̀mẹ́ta. Wọ́n dẹ̀ ń sanwó oṣù àwọn tó ń fún wọn nítọ́jú lóṣooṣù, 30,000. Àwọn mọ̀mọ́ yẹn dà? Ẹ wá tó ń tọ́jú wọn, ẹ dáhùn, ẹ máa bọ̀ ẹ̀yin méjèèjì. Ọ̀nà bẹ́ẹ̀ ni ẹ lọ, ẹ lọ bẹ́ẹ̀ yẹn kán gbójú yín, kẹ́ ẹ kí àwọn èèyàn, kẹ́ ẹ kí àwọn èèyàn, kẹ́ ẹ kí àwọn èèyàn. Ó yá, gbé ọ̀dọ̀ wọn kán kí àwọn èèyàn.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o.
Ọlọ́run á fi sọ́wọ́ o. Ẹ máa rí náà, ẹ máa rí lò o.
Òkùnkùn yóò ní tán o.
Orísun ò ní gbẹ o.
Orísun ò ní gbẹ lórúkọ Jésù. Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Ẹ ṣé, adúpẹ́ o.
Tó ti tán náà nù.
Ẹ ṣé
Ṣé jíjẹ ń lọ ń bì?
Ọlọ́run á fi sọ́wọ́.
Ó ń lọ.
Sẹ́yìn ẹ̀ ń jẹun?
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kọ́ mọ̀ pé ẹ̀ ń jẹun.
À ń jẹun o, a dẹ̀ ń mu, à ń ṣe gbogbo ẹ̀, a dẹ̀ ń fine. Ẹ ṣé torí ọpẹ́lọpẹ́ ọwọ́ yín náà ni o.
Ẹ ṣé o.
A dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé, a dúpẹ́ o.
Ẹ ṣé o. Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín o.
Ọlọ́run á máa nífẹ̀ẹ́ yín náà, owó mọ́ lọ sókè o.
Ẹnìkan send 46,700, 46,700.
675,644.
Ẹ
675,000.
Ẹ gbà mí, six.
467,000.
46, 46.
Okay, 46,700.
Paul sálàáfíà ni ọ̀rẹ́ òye mi mọ́ o.
255,344.
Ẹnìkan send 25,000. Ó ní, "I will send 25,000."
280,000.
Dóná.
44.
Wọ́n ní, "I will send 25,000, I will send 25K." Ẹ ṣé o, mọ́mì.
Ẹ ṣé, mọ́mì.
Ẹ ṣé o. Ó yá, ẹ tún gbé sọ́dọ̀ wọn kán tún dúpẹ́ lẹ́ẹ̀kan tí kò lè máa lọ.
Ẹ ṣé, adúpẹ́ o. Ọlọ́run nífẹ̀ẹ́ yín o. Orísun yín ò ní gbẹ o. Ọwọ́ yín á máa kànkè o. Kò ní rẹ̀ yín o.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.